Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Adarí ikọ̀ ìpolongo ààrẹ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) Festus Keyamo fàtẹ̀jáde síta tìbínú-tìbínú. Ó wí pé gbogbo ẹ̀yin ẹgbẹ́ òṣèlú wọ̀nyí tẹ́ kàn ń kégbe kiri yìí, ẹgbẹ́ òṣèlú Labour Party àti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), ẹ fẹ́ mọ̀ ṣì àwọn ọmọ Nàìjíríà lọ́nà pẹ̀lú ọ̀nà tí ẹ gbà ń pariwo lórí ọ̀rọ̀ ìjáwé olúborí òṣèjáwé olúborí àti oríṣiríṣi ẹ̀sùn tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí í fi kà wọ́n tí ò yẹ kẹ́ ẹ fẹ̀sùn kàn. Keyamo sọ̀rọ̀, ó ní ẹgbẹ́ òṣèlú APC tẹ́ ẹ kàn ń fẹ̀sùn kàn lọ́tùn lósì, tẹ́ ń pariwo ṣá lásán, tó yẹ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ tiẹ̀ jẹ́ kájọ elétò ìdìbò kó gbèsì tiẹ̀ jáde, àmọ́ tó jẹ́ pé ẹ fààyè ẹ̀ sílẹ̀ yìí kò dáa tó o. Wàhálà lásán lẹ fẹ́ fi dá sílẹ̀, ẹ sì fẹ́ káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n máa yọrí sókè wípé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀, pé ṣe é ṣe pé wọ́n ti ń dọ́gbọ́n sí i láìsí sí nǹkan kan tán dọ́gbọ́n sí. Ó sọ̀rọ̀, ó ní ẹ farabalẹ̀, àjọ elétò ìdìbò INEC orílẹ̀-èdè Nàìjíríà, Independent National Electoral Commission, ó ṣàmọ̀ṣẹ́ rẹ̀ bí iṣẹ́, ó sì mọ bó ṣe fẹ́ gbé nǹkan rẹ̀ gbà nípa títẹ̀lé òfin tó yẹ kí wọ́n tẹ̀lé láti fi ṣètò kànìyàn, ètò kàbò àti bí gbogbo ètò ó ṣe tò tí gbogbo owó sì jọ fojú rí. Ṣùgbọ́n kì í wá ṣe pé kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí máa pariwo lọ́tùn lósì lórí èsì ìdìbò eléyìí tó ti ń jáde, tàbí kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí máa pariwo tó ń ti àwọn èsì ìdìbò ayédèrú tọ́pọ̀lọpọ̀ ń gbé kiri. Ó wí pé ẹ fẹ́ fi eléyìí dá nǹkan rú ní o lórílẹ̀‐èdè Nàìjíríà, bí ẹ ò bá sì ṣọ́ra èyí lè lẹ́yìn lọ̀rọ̀ tó sọ. Ẹni tí í ṣe Keyamo ó sọ pé èmi rọ̀ yín ní o, kẹ́ ẹ sì lọ gbẹ́nu dákẹ́ ná, kẹ́ ẹ máa fòye bá bí ètò ìdìbò àti ìka ìbò bó ṣe ń lọ lọ́wọ́. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn fún Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV.